Kí ló wá fọ́?
Tí ò bá dáa nínú ọdún fọ́ọ̀fọ́ o.
Àkọ́tà ń gbọ́n ta nìyẹn pé ẹ ò ṣe papọ̀ mọ́.
Ẹ máa gbọ́.
Now.
Gbogbo tí bá sọ mílíọ̀nù, I'm telling you the truth.
Bó ṣe rí ni.
Tí ò ní nǹkan kan nú. Gbogbo ọ̀rẹ́ tí mo ti ń bá rìn láyé, ẹni tí mo nífẹ̀ẹ́ jù láyé bí Yínká mi ti rí.
Yínká Quadri.
Olódùmarè. Bọ̀ nígbà míì, ẹni tó mú èèyàn mọ èèyàn kan, ẹ̀ tó jọ wá close ju ẹni tẹ́jọ mọ́ra yín lọ, ta ló máa wá jẹ́ olórí?
Gbà mí.
Pé àlẹ́ a gbọ́dọ̀ ní olórí, ká ní Akọ̀wé.
Akọ̀wé.
Níwájú Ọlọ́run bá àti èèyàn, first minute, second meeting and Yínká wasn't there.
Yínká Quadri sí ń bẹ̀.
Èmi lèmi raise point, ẹ jẹ́ ká mú Yínká kó ṣe leader wa, kó máa lead Ọdúnfá Nìṣó. Omi la tẹ̀ka tó tẹ̀yàn rìn.
Bẹ́ẹ̀ ni.
Mi ò mú Razak Àjàó.
Tẹjọ kọ́kọ́ sọ́ra àwọn ọjọ́.
Tájọ wà ní Èbúté Mẹ́ta. Mo ò mú Láòdé, mo ò dẹ̀ mú Muyideen Àròmìrẹ́. Mo ò dẹ̀ sọ pé ẹ jẹ́ kí n ṣe leader. It's not even possible, it doesn't speak kò.
Ẹ fara yín lẹ̀.
Mi fara mi lẹ̀. But in absentia, èèyàn lè dìbò fún yàn náà. Ni mo ṣe dárúkọ ẹ, ẹnì kan á dáhùn pé wáyé tó yẹ jẹ́ pé Yínká. Mo ní kí ló fa ọ̀rọ̀ tó béèrè yẹn? Ah. Ó lẹ́yìn tí ò bá mọ nǹkan ṣe tó wọn ò lè gbà kó lead wọn. Àmọ́ ní gbéraga ní ìjọsìn.
Tí ò bá mọ nǹkan ṣe tó òun.
Òun ò lè jẹ́ kó lead òun.
Ta ló ń bínú gbà náà lọ́hùn?
Nígbọ́.
Ta ló ń bínú?
Ah.
Ta ni wọ́n bínú nínú?
Mo mọ̀ pé òun náà, ó ṣeé ṣe kóun náà bínú, ṣùgbọ́n mi bínú.
Ẹ bínú.
Ah, èmi ò like irọ́, mi lè put am born Scorpio, I don't.
Ṣówó ló wá díjà lẹ̀ ní àbúrò?
Láyé.
Àbípò?
Láyé.
Àbọ̀lá.
Àwọn tí wọ́n takò orúkọ yẹn, wọn ò bá wa dúró pẹ̀lú Ọdúnfá Caucus.
Wọ́n bínú lọ ni.
Yes. Kí ọjọ́ rẹ mi kó máa fẹ́ ẹnìkan, kẹ́nìkan wá rí advice mi pé ìyàwó ẹ̀ yẹn, pé nítorí pé àjọ máa ń ṣe nǹkan àfi ìtara wa, kí n wá máa fẹ́, kí ló máa rò sí mi? Kí ni mo ṣe yẹn?
A jẹ́ pé èyí tí ń fẹ́ ẹnìkan nínú ẹgbẹ́ already.
Are you getting me?
Ó yé mi díẹ̀ díẹ̀ sà.
Mo kàn béèrè ní.
Ẹ̀kọ́ ọ̀dà lẹ́nu.
Ọ̀dàlẹ̀ nìyẹn.
Ọ̀dàlẹ̀ nù.
So ìyẹn mo sọ pé ẹṣin ò gbọdọ̀ ju oko abẹ́.
Abẹ́.
Ọ̀rẹ́ lọ̀rẹ́ máa máa jẹ́. Ìyàwó ọ̀rẹ́ ìyàwó mi ò gbọdọ̀ wùn mí dípò tí ìyàwó ọ̀rẹ́ máa wùn mí. Ó ṣe láti wùn mí. Pẹ̀lú àdúrà àwọn obìnrin tó ló wà ní títì.
Ọ̀pọ̀.
Tẹ́ pé tó bá pé 10, wàá sì rí mẹ́ta tó máa ní ẹ jẹ́ kí n máa lọ rò nọ́sà. Àbẹ́wọ̀n ṣá.
Bàbá, ṣé ọ́sà wa lélẹ̀ àbí ó ní kinní kan tìbílẹ̀ nínú àbọ̀wáyé wà ń bẹ̀ ni?
Ẹ sà máa lò like almost 6-7 years lórí ààrẹ tá à ń sọ yìí.
Ọdún 7.
Tí n bá máa bì títí títí tí màá máa bí ẹ̀jẹ̀ ni.
Ah.